Níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa wò wá, àwa bá ìyá wa Àlímọ̀ Fílàní Alágbo nínú oko. Ẹ̀rí nínú oko ni wọ́n wà yìí. Inú oko ní sẹ́ẹ̀ ti rí, sẹ́ẹ̀ ti rí, inú oko ni àwa bá wọn ń bẹ̀. Màmá wa Àlímọ̀ Fúlàní, ẹ dákun, Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáńlá ayé.
Náà, bàbá. Mo sálámà sí gbogbo ilé pé asalaamu aleykum warahmatulahi wabarakatu. Mo á sálámà sí àwọn ẹlẹ́sìn kejì mi náà pé àlàáfíà fún wọn o, ire ìfọ̀kànbalẹ̀ kó mọ jẹ́ ti gbogbo wa.
Àṣẹ o.
Mo wá kí gbogbo àwọn oníbàárà mi náà pé wọ́n ṣe o, ibi tán tí mówó tán fi ń bá mi rajà, àgbà náà ò ní wọbẹ̀ fún wọn.
Àṣẹ o.
Mo tún wá kí gbogbo àwọn tí ń tẹ̀lé mi, tán ń follow mi, tán bá mi share rẹ̀, lágbára Ọlọ́run, owó tán mo fi ṣe data, Ọlọ́run ò ní fi wọ́n wọn.
Àmín.
Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Mo wá kí ẹ̀yin olóòtú mi náà o.
Ẹ ṣeun.
Ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
Àṣẹ o.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin ìyá wa Àlímọ̀, mo rí kinní kan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ ewé tí ń bẹ lọ́wọ́ yín?
Rẹ́rìn kò mí ni àwọn kan mọ̀ pé ní gàgéṣú.
Rẹ́mìrín kò mí.
Bẹ́ẹ̀ni.
Gàgà iṣu.
Bẹ́ẹ̀ni, àwọn míì àtún máa Ee, àwọn míì àtún máa pè ní imí eṣú.
Àwọn kan mọ̀ pé ní ají ewu.
So orúkọ rẹ̀ pọ̀, bàbá.
Iṣẹ́ kí ni ń ṣe?
Ah, iṣẹ́ rẹ̀ pọ̀, bàbá. Iṣẹ́ rẹ̀ wà lóríṣiríṣi tó pọ̀, àmọ́ tí kálukú bá mọ̀ sí ni. Bọ̀ máa fún àwọn olólùfẹ́ mi, àwọn èèyàn mi, máa fún wọn ní iṣẹ́ rẹ̀, kán jẹ àǹfààní rẹ̀, kán dẹ̀ ṣe fúnra wọn. Tán bá ṣe fúnra wọn, pẹ̀lú ògo Ọlọ́run, yóò bá wọn lára wọn. Nínú iṣẹ́ mi, èmi yọ̀ nǹkan kan kù ń bẹ̀ wò. Bí n bá ṣe fún wọn, tinútinú lèmi fi mọ́ fún wọn ni. Yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ fún wọn pẹ̀lú Iṣẹ́ àánú ni, bàbá.
Iṣẹ́ kí ni tọwọ́ yín? Iṣẹ́ àánú.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mọ̀ ráàánú.
Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá, èèyàn mọ̀ ráàánú bóyá ọ̀nà bá di gádígádí tán yányán, téèyàn bá lè mú un, téèyàn bá lè lò bó ṣe yẹ kán lò, bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, ó sì fún wọn, yóò sì là fún wọn.
Kí ni wọ́n wà? Kí ni wọ́n wà?
Bàbá, nǹkan tí wọ́n wò pọ̀ kò sì ná wọn lówó. So kí ni imí eṣú yìí, bàbá, wọ́n bá mi já òní.
Ìtànà rẹ̀.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
Mẹ́sàn-án.
Mẹ́sàn-án ni, bàbá. Ewé rẹ̀ náà wọ́n já mẹ́sàn-án. Wọ́n wà bá mi wá atare mẹ́sàn-án tó bá ṣe pọ́kùnrin.
Ẹyọ ọmọ atare ẹyọ.
Ẹyọ ọmọ atare mẹ́sàn-án.
Mẹ́sàn-án. Tó bá jọkùnrin?
Tó bá jọkùnrin.
Tó bá jóbìnrin kọ́?
Tó bá sòbìnrin ni mí èṣù yìí méje.
Méje ní ọjà.
So yóò sì lo Ẹyọ atare náà méje, ewé rẹ̀ náà méje.
ẹyọ atare.
So tán bá ti wá ṣe, wọ́n kó sójú ọlọ, wọ́n lọ tí ó kunná dáadáa, bàbá. Tán bá ti lọ tó kúnná, wọ́n fi kú ọṣẹ níwọ̀nba, wọ́n mọ̀ fi wẹ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, kò sí bọ́nà sí lè dí tó, bàbá, ọ̀nà ó ṣì yóò là, yóò sì ráàánú.
Ẹ dákun, nígbà kẹ́ ẹ tó pe nọ́mbà yín, ẹ mo rí kinní kan nọ́mbà tá a dé inú oko.
Bàbá wa Fúlàní àmọ́ ń pè ní lẹ́lẹ́wùrẹ́.
Lẹ́lẹ́wùrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín kẹ́ ẹ tó sọ wúlò lẹ́lẹ́wùrẹ́.
081 45 07 97 63.
081 45 07 97 63.
Second number mi ni 070 18 18 68 68 35.
070 18 18 68 68 35.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin, kí ni ìwúlò lẹ́lẹ́wùrẹ́?
Lẹ́lẹ́wùrẹ́ yìí náà, bàbá, iṣẹ́ tó ń ṣe é pọ̀. So ó máa ń ṣiṣẹ́ fún gbogbo ara.
Gbogbo àìsàn ara.
Ẹni tó bá máa ń ní ìpèníjà, bóyá ara ń ro mí púpọ̀ àbí ọgbẹ́ inú ń dà mí láàmú, ọgbẹ́ inú tó bá ti wá di pé ó ti di tẹ̀yìn ríro, tinú kíkan, ó ṣiṣẹ́ fún un dáadáa.
Ní lẹ́lẹ́wùrẹ́ yìí.
Ó láwọn nǹkan kan tá a fi kún, bàbá, tó jẹ́ pé tán bá ti ṣe bá wọn á sè tí ó jìnnà ni. Ẹnìyàn mọ̀ mu gáàsì sinapu méjì láàárọ̀, méjì lálẹ́. Kò sí bó ṣe lè ṣe pé bóyá àìsàn inú ara, pẹ̀lú ògo Ọlọ́run, bàbá, yóò mọ̀ tọ́ gbogbo ẹ̀ mọ́tọ̀ ni, yóò dẹ̀ lọ. Tó bá yẹ pé tọ́sà náà ni, ah, pẹ̀lú ògo Ọlọ́run, ọ́sà tó yẹ pé ó ti di pé gbogbo inú kan mí, ẹ̀yìn dùn mí, nǹkan kan báwọn, kò sí yóò ṣe tá a bá ti lè fi àwọn èròjà rẹ̀ tó kù sí. Àmọ́ gbogbo ẹ̀ báyìí, lẹ́lẹ́wùrẹ́ lélẹ̀, èròjà rẹ̀ tó kù mo fi pamọ́.
Ẹ fi pamọ́.
So ẹni ó bá nídìí ẹ̀ kó pè mí. Kò síbikíbi tán wà tí message wọn ò ní dọ́dọ̀ wọn. Kò síbi tẹ́mi ẹ̀ send ọjà sí. UK ní, US ní, Canada ní, kò sí. Èkó ní, Àbújá ní, kò síbi tán wà tí message wọn ò ní dọ́dọ̀ wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́n máa ń ṣe ń lò, yóò mọ̀ bá wọn lára mu, kò ní gbòdì lára wọn o.
Àmín. Àmín. Ẹ bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Nọ́mbà mi ni 081 45 07 97 63.
081 45 07 97 63.
Second number mi ni 18 68 68 35.
18 68 68 35.